Olólùfẹ́ òní ó kú láyé. Ẹni a bá fẹ́ bíi pé kó gbáyé pátí tí kẹ́ni kẹsẹ̀ ní rí lójú ẹni. Màmá wa Mrs Comfort Adùnọlá Ayáwọlẹ́yẹ, ìyá aláta, ó ti fi kú já wa kulẹ̀ ní rògbàrògbà. Ikú ti pa lẹ́kọ̀ọ́, àṣírí ẹlẹ́wọ́ tú. Ikú mẹ́rin lọ nínú igbó, igbó dayọ̀. Ikú pa màmá Fúnṣọ́, gbogbo ènìyàn pátá ni wọ́n ń ṣèdárò. Lọ́jọ́ tí mo gbọ́ pé Madam Adùnọlá Comfort kú, mo gbójú lọ sókè, mo sì jáde lójú, mo somi lójú rété rété. Mo ní kú kí ló pa Awólẹ́yẹ? Kí ni màmá Amos Tọ́pẹ́ ṣe fún kú gan-an? Kí ló máa jí bóyè ṣe fọ́lùmùntù? Màmá Elijah Olúṣọjí fayé sílẹ̀ lọ, kò gbọ́ ń táyé wí mọ́. Màmá Dr. Olúṣẹ́gun David ó fayé sílẹ̀ láìròtì. Ojú wa romi títí tí mo níbo ni kú bá ọ tó fi rí ọ pa. Ah! Yéè! Àṣé ọ̀nà ẹ̀bùrú ni kú bẹ̀ wá tó fi mú màmá wa Comfort lọ. Mo mọ̀ pé bí kú bá gbọ́wọ́ ọ̀tún wá, Dr. Olúṣẹ́gun David bá fojú ẹ̀rí mọ̀ bó. Mo mọ̀ pé bí kú bá gbọ́wọ́ òsì wá, Mrs. Jùmọ̀kẹ́ Cecilia aya Ọládélé ìbá fojú ẹ̀rí ọmọ. Ojú wa romi títí tí Comfort Adùnọlá náà gbé olórí Awólẹ́yẹ ló gbèsè pọ̀. Ọmọ ọmọpẹ́mi lẹ́gbẹ̀rẹ̀ ó lọ. Àkùkọ kan lẹ́yìn ọmọ Ajíbóyè, màmá Bùkọ́lá ayẹdẹ agbo Joshua ló ṣe bẹ́ẹ̀, ó dìgbà. Àṣẹ bí kú bá fẹ́ pa alápọ̀ alápọ̀sùn lọ ni kò ní rántí apọ́ mọ́. Àṣẹ níjà ikú bá fẹ́ pàṣẹgò kì í rántí ọfọ̀ pípè. Mo rántí pé èèyàn kì í lágbára lọ́jọ́ mi ò ní gbáyé. Mo wá rántí pé ikú níra gbogbo alágbára léegun. Níbẹ̀ ni ti Comfort gbèsè mí ní kàyéfì. Màmá Joseph Fúnṣọ́ lọ nílẹ̀ yìí. Màmá Amos Tèmítọ́pẹ́ wá lọ, ó lọ láwùjọ èèyàn pọ̀. Màmá Elijah Olúṣọjí ló lọ pẹ̀lẹ́sọ làákàyè tọ́lọ́fẹ́ máa bá wa dámọ̀ràn bíi ti màmá kan wí náà. Àwòrán dun alámọ́ màmá wa, àwòrán ọmọ ọmọgbọ́n mi lọ́mọ oníwà tó yàtọ̀ yàtọ̀. Ikú wá pàkùkọ gàgàrà gàgàrà tí ń kọ fáyè gbélé lójúmọ́ lójúmọ́. Ikú wá payàwó lẹ́yẹ ni re. Ikú pa màmá Dr. Olúṣẹ́gun David, ó ṣe ní ní kàyéfì. Ọwọ́ kí là ń kó yọ níyàn? Ọwọ́ màmá Jùmọ̀kẹ́ Cecilia ọkọ Ọládélé yọ nínú àwọ̀ àṣà wa. Ọwọ́ kù kí gbogbo wa múra kó lè. Mrs Comfort Adùnọlá lọ́pọ̀yìndà, kí gbogbo ẹni bẹ láyé ronú wò lókù. Ta ni ó gbàgbé ajá tó mú yányán tó fẹ́ yípo dídí ẹfọ̀n nínú igbó? Ta ni ó gbàgbé àgùntàn tó bímọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo? Ìyá wa ṣe bàbá kótó lọ sálá kejì, ó ṣe gudugudu nínú kásòrè fún tẹrú tọmọ, ká tọ́jú ẹbí, ká tọ́jú ará, ká tọ́jú ọ̀rẹ́. Màmá wa Comfort Adùnọlá ṣe yàyà mẹ́fà kátó rẹ́rìn ó dinú igbó, kátó wọ́n fún ó dòde ọ̀dàn. Ẹyẹ lọ ìtẹ́dọ̀fọ́. Ẹ jọ̀wọ́, ẹ júwe ọ̀nà hàn mí. Mo tún wá ní tó lè sòótọ́ bíi màmá wa Comfort Adùnọlá, oníwà tútù bí àdàbà. Aya Awólẹ́yẹ ò sí láyé mọ́, ó di gbére. Àmọ́ ti kú, ojú òpó dí. Ẹyẹ lọ, ìtẹ́dọ̀fọ́. Àfẹ̀bòjú kú, ẹni sà ń ṣọ̀fọ̀. Màmá Bùkọ́lá Ayẹdẹ Agbo Joshua ó lọ, kò gbọ́ ń táyé wí mọ́. Ọmọ ọmọ pọ́n mi.
Ti lọ. Ọmọ Ajíbóyè ti dámúsọ̀fẹ́ dùmarè. Ó di gbére, ó di gbèrè ọ̀nà kó dọ̀rọ̀ alákejì. Ó tún di nígbà míì. Màmá Fúnṣọ́ Joseph, ó di gbére. Màmá Amos Tèmítọ́pẹ́, ó di gbèrè ọ̀nà kò. Màmá Elijah Olùsọjọ́ dọ̀rọ̀ alákejì ká tó tún ríra. Màmá Dr. Olùṣègùn David, ó ti ràjò àìdé, ó di gbére. Màmá Mrs Jùmọ̀kẹ́ Cecilia Ayọ̀ládélé, ó ṣe bẹ́ẹ̀, ó dìgbà. Màmá Bukola Rachel Adéagbó, máa gbọ́n sọ̀hún, máa gbọ́rùn sọ̀rùn, ó di gbére o. Jẹ́ kí n lọ lé bàbá rẹ, ọmọ tàrà lákàsí méjì, ọmọ láyẹyẹ bí eṣú, ọmọ òun lé ọ sí òun pàpàkù idà, òun lé ọ sí òun mọ̀mọ́ buturẹ́ ní ọ̀pìn àgìrì arábò kan sẹ̀yẹ, ọmọ amúrú kan jàrá bá iná, ọmọ aríbaba gòbí òkè, ọmọ bẹ̀rí ẹṣin bántí bántí, abìwẹ́ ẹṣin tìkọ̀tìkọ̀, ọmọ adépèrè dépèrè pẹ̀yẹ́ òde, ọmọ ajísanwó aládé, ọ̀pìn dájọ́ ikú ti káríán, ọmọ lóbì 1131, ọmọ lóbì 1131, obì tó ṣàánú ẹni arẹ̀sẹ̀rùdé ní èyí tí ó ṣàánú ẹni arẹ̀síwò igi, ọmọ kọ́lù àríjúgbé, ọmọ agbọ́sẹ́sẹ́ ìfọ́yàlẹ́ ògbó ìkùlé mọ iye odù tó wù, ọmọ arífáyọ̀ bí ìlẹ̀kẹ̀, ọmọ amúṣujagun, ọmọ amúṣujagun lúgbọ̀ òun, ọmọ kèyókèsèré, ọmọ mẹ́rin sóge, ọmọ amúlọ̀lọ́sọgbà, ọmọ amúṣujagun, ọmọ àró aniyálóyè àríbàbà gbójúlé, ọmọ yàgòfẹ́ ni ojú ń kán ojú ọ̀kan mi dákúnyà lọ́dọ̀ mi, ọmọ adigbá iṣu tọrẹ, ọmọ oníṣu àrókùrò bẹ́ẹ̀, ọmọ atẹ́ní pupa bọ́bìnrin sùn létí ẹ̀rọ, ọmọ kèsìlú jọ òjọ kèkó, ó di gbére o. Ìwọ lọmọ kèsìlú lè mọ́yèdè, ọmọ òrìṣà òkè jẹ́ ńlá bíi tónílé yìí, ọmọ alágogo àjílù gbẹngbẹng ní ṣọ́ọ̀ṣì, ọmọ oníbàtà ìdúkàlẹ̀ kábọ̀ lọ́jọ́ ìsinmi òwúrọ̀, ọmọ oníbàtà ìdúkàlẹ̀ kábọ̀ lọ́jọ́ ìsinmi ríà. Ó yá, ń jẹ́ kí n lọlé ọkọ tó fẹ́ ọ, ọmọ alágbàkú gẹ̀gẹ̀ sọ̀rọ̀ àgbà olórin ẹ̀kú èjèèjì lọ, ọmọ atúyà bí òbù àkùrọ̀, ọmọ ọlọ́yẹ ọ̀gà, ọmọ ọlọ́yẹ mọ́yún ẹ sọ̀rọ̀ èsìlẹ̀kùn òtútù sílẹ̀, ọmọ ọlọ́yẹ mọ́yún, ọmọ mẹ́kùnsúnwá, ọmọ mẹ́kùnsẹ́yìn ní kẹjọ́gún kọ́mọdé láyé lọ, ọmọ ẹ̀hẹ̀ hìhìn, ọmọ àríyé gbọ̀gbọ̀ ìmẹ̀dú ayígọ̀, ọmọ àkúnyí àtẹ́lẹsẹ̀ yóò pàápòó pàápòó, ọmọ amúmọ̀rù ọ̀pẹ sọ̀rọ̀ ọ̀pẹ sísan lẹ́mọ̀ bọ́ rí mu, ọmọ sọ̀rọ̀ ká ọmọ sọ̀rọ̀ mọ́, ọmọ ọlọ́run àti náà ikọ́ ilẹ̀ ìsọ́mi òkè kọ́bẹ̀ ibọ̀, ọmọ olúmọgbọ́ ọ̀rọ̀yè, ọmọ olúwa àbá ẹ̀yẹ, ọmọ olúmọgbọ́ ọ̀rọ̀yè, ọmọ ọ̀pẹ rẹ̀gìrẹ́gì etí ọya ti la sàrán dídán, ọmọ olúwa jìgbí, ọmọ ẹlẹ́wù tí náà kèé mú irú, ọmọ ọlọ́yẹ ugbó, ọmọ aṣọ tútù ṣe ní ní, ọmọ rẹ̀gìrẹ̀gì etí ọya sára dídán, bọ́wọ́ ọ̀bá tó tòkè kan rí ìkànmú ní tùdírì kan dára lọ lọ́yẹ̀ ugbó, ọmọ sọ̀rọ̀ gbọgbọ sọ́tọ̀, ó di gbére o. Jẹ́ kí wọ́n lọ lé ìyá rẹ̀, ìyẹn yẹyẹ tó bí ọlọ́mọ, ìyá rẹ̀ lọ́mọ sọ́lọ̀ oyè, ọmọ fìgbà yẹn wọ́, ọmọ ẹ̀pa, ọmọ Ajíbóyè, ọmọ sáàni ọ̀kẹ́sì, ọmọ olódò dẹ, ọmọ sákẹ́kẹ́ wọgbó ẹ̀pa, ọmọ bàbàjàdé náà dẹ̀yìn, ọmọ bìrẹ̀kẹ̀ wẹ́wẹ̀wẹ́wẹ́ gorí orókè wẹ́wò rẹ̀ pa, ọmọ igbó ògbómèrè.
Ọ̀nà igbó ẹ̀pá làgbọ̀gẹ̀dẹ̀ yà. Òmíràn adédélé di mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo. Àkàrà ṣe mẹ́fà nínú agbádá tẹ̀bí ìkókó lọ́nà àpà. Ọmọ ọ̀gbẹ́sẹ̀ lé pàpàràkù fọ́ ohun ọkùnrin. Ọmọ ọ̀gbẹ́ gígùn ẹlẹ́fọ̀n. Ọmọ olúmọlẹ̀ tí náà kì í rí lójú ọ̀sán. Ọmọ olúmọlẹ̀ tí ní fọ̀sẹ́yànlẹ̀ ìfòrí ọ̀rá. Ọmọ ọ̀tùrùn wọ̀wọ̀wọ̀ náà yè. Ọ̀tùrùn wọ̀wọ̀ lẹ́kúmọ̀ lọ́sẹ̀ ilé pètè ojújú. Ọmọ ọlọ́ọ̀rá jìdán. Ọmọ abẹ́lẹ́fọ̀n jókèwú kẹ̀wú gbilé ẹlẹ́fọ̀n agbòde. Ọmọ ọ̀tàtàlúgbó ẹ̀fọ̀n. Ọmọ mọ́kọ́ tápàsọkùnrin. Ọmọ àgẹ́rẹ́ máa jó sẹ̀kúsẹ̀kú. Ọmọ ẹ̀pà máa jó lélẹ́ lẹ́yìn. Ọmọ àgẹ́rẹ́dùn wò jẹ́pa lẹ́yìn lọ. Ọmọ olódùn okùn, ọmọ amúgbáyé ó. Ọmọ ọlọ́gẹ̀dẹ̀ gbóyígbóyí lọ́dún ọgbà. Ìrìn èjòlá ní jẹ́sà lápá ọ̀ka ilé wọn ní jẹjẹmú. Abùrùsọ débẹ̀ kòróyè jẹ lọ́ba jẹ lẹ́sànmí. Tani ò mọ̀ pé lẹ́sànmí dùn joyè lọ nílé bàbá tó bí ọlọ́mọ? Lánìí ọ̀ka ọmọ ọlọ́pàá níràwé, ọmọ àjọ pàkẹ́ ní mọ́jà. Mo ṣe kùlù, mo ṣe mọ́lẹ̀ lápà. Èkùlù làá ṣe lápá, kì í ṣe é gún. Lánìí ọ̀ka ọmọ akẹ́rẹ́ wọn gbú ẹ pa. Olúmọ̀mí ọmọ ejò lápà. Igbó lọ́sọjú dúdú. Ejò láfi gúngùn ṣe rọ̀gbọ̀dọ̀. Bẹ́ẹ̀ bá ròde àmọ́ tọrọ aṣọ. Lánìí ọ̀ka ẹ̀nì níta ní ọ̀tọ̀rọ̀ ejò wọ̀ lọ́wọ́ ẹ̀yìn. Olúmọ̀mí ọmọ gígùn ejò. Ọmọ gbálẹ̀gbálẹ̀ àpà kẹ́ni mọ́mọ́ gbára wèé. Kọ́ká ńlá lè máa rí bí yan. Ọmọ ọba alápà ẹkọ wọn gírì tòkè á. Emúdẹ̀wẹ́wẹ́ pẹ̀kẹ́ ulé ó di gbére o, ó di gbére o. Ìyá wa Comfort Adùnọlá aka ìyá aláta ayàwó lẹ́yẹ máa sinmi.